TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Sọ pé àwọn Fúlàní wọ́n ti constitute àwọn committee, wọ́n sì ti gbé àwọn ìgbìmọ̀ kan dìde, léyìí tó jẹ́ pé àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé dìde yìí, wọ́n ń lọ ní ojúlé dé ojúlé láti lọ máa persuade àwọn tí wọ́n jẹ́ leaders nílẹ̀ Yorùbá. Gbogbo ọ̀dọ̀ àwọn leaders wa nílẹ̀ Yorùbá ní àwọn ìgbìmọ̀ tí àwọn èèyàn yìí tí wọ́n gbé dìde, wọ́n ń lọ sọ́dọ̀ wọn, wọ́n lọ ń persuade wọn, wọ́n ń lọ bá wọn ṣe meeting, wọ́n ń fi owó tàn wọ́n, wọ́n fún wọn, wọ́n make promise pẹ̀lú wọn. So eléyìí tèmi kàn ní láti bá wọn sọ, tí mo fẹ́ bá àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá sọ, ojú pé ọmọ tuntun wọn kì í ṣe àkọ́pá àjẹ́ o. Ọmọ tuntun wọn kì í ṣe àkọ́pá fún àjẹ́. Ìdìde tí wọ́n dìde tí wọ́n wá ilẹ̀ Yorùbá yìí láti wá máa persuade àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, eléyìí ó ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbérù gbéṣẹ́ yìí láti ọjọ́ tó ti pẹ́, tó jẹ́ pé tí wọ́n bá ti rí i pé Ọlọ́run ti ń sí làákàyè àwọn èèyàn, ó ti ń sí ojú wọn, ó ti ń la àwọn èèyàn ní, ó ti fẹ́ yọ àwọn èèyàn lọ́wọ́ àwọn, ni wọ́n máa ń dá ọgbọ́n burúkú láti lọ máa bá àwọn tí wọ́n jí rí pé wọ́n jẹ́ àwọn abẹnugan, àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá. Wọ́n ti ń káàkiri, àwọn kan sì ti ń gbàbọ̀dé nú àwọn tí wọ́n jẹ́ àgbààgbà, àwọn kan ò gbàbọ̀dé, àwọn kan ti ń gbàbọ̀dé. A rí àwọn kan náà, àwọn àgbààgbà wa tí wọ́n lọ bá tó work wọn out, tó lé wọn jáde, tó lé wọn jáde pé kí lè wá ń bá wa sọ, ẹ mú àwọn ọmọ wa sígbèkùn, ẹ ń terrorize ìlú wa, ẹ ń ba nǹkan jẹ́, ẹ tún wá fẹ́ máa bá wa sí. Irú meeting wo lẹ wá fún láti àwọn Fúlàní kóra wọn jọ, wọn wá ń bá àwọn àgbààgbà wa sí meeting? Irú meeting wo nìyẹn? Irú meeting wo nìyẹn? Wọ́n lọ constitute committee láàrin ara wọn láti ilẹ̀ north. Ṣé committee yìí tí wọ́n constitute yìí, ṣé ká lè bá fún àwọn Fúlàní láǹfààní àti máa fi ẹran jẹ oko wa ní committee wọn àti meeting tí wọ́n ń bá àwọn àgbààgbà wa ṣe, àbí ká lè ṣe kẹ́ni, ká lè fún wọn, ká lè ya ibìkan sọ́tọ̀ fún wọn pé ẹ máa fẹ́ràn yín jẹ kó ń bì ẹ́? Tó irú ìgbésẹ̀ báyìí tí wọ́n gbé yìí lẹ́ẹ̀fì mọ̀ pé àwọn fẹ́ràn ara wọn. Ìgbésẹ̀ yìí fi hàn pé wọ́n fẹ́ràn ara wọn. Gbogbo ibi táwọn èèyàn wọn bá dé, wọn ìfẹ́ kí nira ọkàn wọn. Wọ́n hùwà bàjẹ́ ńbẹ̀ ni, wọ́n hùwà tó dáa níbẹ̀ ni, wọ́n hùwà tí ò dáa níbẹ̀ ni. Gbogbo ibi tí àwọn èèyàn wọn bá ti wà, wọn kì í fẹ́ kí ìnira ọkàn wọn. Unlike Yorùbá people, unlike àwọn èèyàn àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, unlike àwọn aṣáájú wa nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé tí bá ń ṣe ọmọ Yorùbá nílùú mi kò kàn wọ́n, tí Yorùbá ti jẹ́ràn wọn, tí Yorùbá kódà kò jẹ́ràn wọn, tí Yorùbá ti jẹ́jẹ́ wọn, tí Yorùbá ti jẹ́ ọmọ wọn, tí Yorùbá ti jẹ́ ẹ̀gbọ́n tàbábúrò wọn, kò kàn wọ́n. Àwọn Fúlàní herdsmen yìí tí a sọ pé wọ́n ń kó nira bá wa pẹ̀lú pa gbà wọ́n sọ́dọ̀, kán sì tó ń fìnira kàn wá. Làwọn èèyàn wọn ti gbé ìgbìmọ̀ dìde ní láti Àrẹwà o, láti North o. Wọ́n ti ń tọ́júlé àwọn aṣáájú wa kiri nílẹ̀ Yorùbá o. Wọ́n ti ń tọ́júlé àwọn aṣáájú wa kiri. Èmi kàn fẹ́ rọ àwọn aṣáájú wa nílẹ̀ Yorùbá ni pé tẹ́ ẹ bá lẹ́ gbà bọ̀dé fún wa, tẹ́ ẹ bá lọ surrender, tẹ́ ẹ ti torí owó tàbí màálù tí wọ́n ń promise yín, tẹ́ ẹ bá lọ surrender fún wa, tó jẹ́ pé àwọn tí wọ́n ń demand fún, tí wọ́n fi ń tọ́jú lé yín kiri, tí wọ́n ń campaign fún yín, tí wọ́n ń campaign kiri lórí pé kẹ́ ẹ fi àwọn ọmọ àwọn lẹ̀ kẹ́ lè máa fẹ́ràn jẹ oko wa, á ń lé gbogbo àwọn èèyàn kúrò lóko tán. Wọ́n lé gbogbo àgbẹ̀, wọ́n sọ gbogbo àgbẹ̀dẹ tí ń fẹsẹ̀ gbálẹ̀ kiri ẹ̀gbẹ̀gbẹ́ lé wọn àdédóko. Tẹ́ bá comply pẹ̀lú èròǹgbà wọn tí wọ́n gbé wá, ọ̀rọ̀ ń yábọ̀ kì í ṣe tẹnìkan, ẹ kọ́kọ́ mọ̀ yẹn. Ọ̀rọ̀ ń yábọ̀ kì í ṣe tẹnìkan. Ìyà yóò sì ní jẹ́, kò ní jẹ́ ti mẹ̀kúnnù nìkan tó bá padà ṣẹlẹ̀ tán, ṣùgbọ́n àwọn tó lè kọ̀yà fún yín náà làwọn mẹ̀kúnnù o. Mẹ̀kúnnù ló lè kọ̀yà fún yín o. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti jẹja odò.
Àwọ̀ ara yín ti fẹ́lẹ́, ọwọ́ yín ti fẹ́lẹ́. Kò sí ètò lè sọ pé bọ́yá òun fẹ́ kojú, òun fẹ́ gbára ńlẹ̀ fúnra rẹ̀ mọ́. Kò sí ètò lọ́pọlọ àti lo àti rorí pé bóòlà ṣe fẹ́ dọ́gbọ́n, bóòlà ṣe ṣe tábí gbára wálẹ̀. Mẹ̀kúnnù náà ló ń bá ń ronú, mẹ̀kúnnù ló ń bá ń ronú, mẹ̀kúnnù ló lè bá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wáyé tó yọ wá jẹ́ pé ẹ̀yin yìí lẹ́tọ́ wá fẹ́ máa gbàbọ̀dẹ̀ fún mẹ̀kúnnù. Wọn àwọn gangan, àwọn tí wọ́n wá láti North yìí, àwọn Fúlàní tí wọ́n wá yìí, wọ́n mọ̀ páwọn ò láǹfààní, àwọn ò tiẹ̀ tó bẹ́ẹ̀ láti lọ bá mẹ̀kúnnù. Wọ́n mọ̀ páwọn ò tó bẹ́ẹ̀ láti sọ páwọn fẹ́ lọ bá mẹ̀kúnnù. Àwọn gangan mọ̀, ṣùgbọ́n wọ́n ti wò pé àwọn wo náà weak, àwọn wo làwọn lè wọlé sí lára, táwọn ò fowó tàn, táwọn ò fi màálù tàn, tó jẹ́ pé táwọn bá ti sọ fún wọn páwọn ò fún wọn lówó, àwọn ò fún wọn ní màálù, wọn á comply pẹ̀lú àwọn. Ẹ dákun, ẹ̀yin bàbá wa, ẹ̀yin aṣáájú wa, ẹ̀yin tó lọ ń gbé ètò ilẹ̀ Yorùbá lé lọ́wọ́, ẹ dákun, ẹ má gbàbọ̀dé. Gbogbo nǹkan tí àwọn èèyàn tí wọ́n wá láti North tí wọ́n ń tọ́jú lé kiri, gbogbo nǹkan tán bá gbé wá, kò sí agenda tán lè gbé wá tó lè favour wa. Ò mọ́ fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn. Kò sí bí agenda wọn sì lè dáa tó, kò lè favour wa. Yóò padà jẹ́ ìnira fún wa náà ni, torí pé ntọ́ máa kó ìnira bá wa, wọn ò ní ṣe. Ntọ́ bá lè kó ìnira bá wọn, wọn ò ní ṣe. Ntọ́ bá rí i pé láàkó yìí a lè fẹ́ rí, àwa lè rí nǹkan yẹn gẹ́gẹ́ bí tó dáa nǹkan kan, ṣùgbọ́n lọ́jọ́ iwájú, kí ni oore wo ló máa mú wá fún wa, aburú wo ló máa ṣe wá lọ́jọ́ iwájú? Ìyẹn ní kẹ́ ẹ jẹ́ ká wò, ìyẹn ní kẹ́ ẹ jẹ́ ká wò. Àwa rí Déjì of Àkúrẹ́, kábíyèsí ọba aládé tó ti sáré comply, bàbá yìí ti sáré comply pẹ̀lú agenda àwọn Fúlàní. Wọ́n ti sáré comply. Kí ló dé? Kí ló dé? Irú afẹ́kẹ̀yìn tẹ́ ẹ jẹ́ ẹ̀yin aṣáájú yìí, afẹ́kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ wo àwọn agenda tí wọ́n bá gbé wá. Ẹ ní láti sáré comply báyìí. Ẹ̀yin náà ẹ wò ó. Ìgbà tọ́lọ́run máa ròyìn ànábì Muhammad, Ọlọ́run ò fi pé ànábì mọ ìrun kí, kò fi ròyìn rẹ̀. Ìgbà tọ́lọ́run fẹ́ ròyìn ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run ò fi pé ànábì lọ́mọ sàkáyọ, kò fi ròyìn rẹ̀. Ìgbà tọ́lọ́run fẹ́ ròyìn ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run kò fi pé ànábì lọ́mọ àsìkárù ṣe, ànábì lọ́mọ Ọlọ́run kì. Ọlọ́run ò fi ròyìn rẹ̀. Nǹkan ẹyọ kan tọ́lọ́run fi ròyìn ànábì náà ní ìwà alehulu, ìwà ní ìwà lọ́lọ́run fi ròyìn ànábì Muhammad. Àwọn tí wọ́n wá láti North, àwọn bòròró tí wọ́n kóra jọ, tí wọ́n wá ń persuade ẹ̀yin aṣáájú ilẹ̀ Yorùbá, tọrọ mọ̀ pé ẹ weak. Àwọn afẹ́kẹ́yìn náà proof rẹ̀ fún wọn pé ẹ weak, ẹ yẹ yìí sì ṣe òjò akínní. Ìwà, ṣé wọ́n ní ìwà rẹ̀? Gbogbo persuasion tí wọ́n ń ṣe pẹ̀lú yíyẹn, ṣé sọ́jẹ̀ níwù? Sọ́jẹ̀ níwù? Strategy ni o. Ọgbọ́n ni wọ́n ń dá o, ọgbọ́n ni wọ́n ń dá o. Ẹ má jẹ́ káwọn èèyàn yìí ó wọlé sí lára, ẹ sì má comply pẹ̀lú ohun tí wọ́n bá bá wá. Ọgbọ́n ni wọ́n ń dá o. Now, Déjì of Àkúrẹ́, ọba Déjì of Àkúrẹ́ nísìnyí, kábíyèsí yẹn sọ pé kò sí tí ń jẹ́ Yorùbá Nation, pé restructuring ó ní ó dáa tí àwọn fẹ́ ń tà wọ́n. Láti ọjọ́ tí wọ́n ti ń pariwo restructuring, àwọn èèyàn tí wọ́n wá ṣẹ̀ṣẹ̀ ń wáyé, tí wọ́n wá ń persuade yín, ṣé wọ́n dá yín lóhùn látọjọ́ tẹ́ ti ń pariwo restructuring fún wọn? Buhari wá sẹ́kọ̀ọ́, wọ́n sọ̀rọ̀, àwọn oníròyìn wọ́n béèrè restructuring lọ́wọ́ rẹ̀. Ó ní kí ní jẹ́ restructuring? Ó ní kí ló bàjẹ́ táwọn fẹ́ tún ṣe? Ó ní kí ló bàjẹ́ táwọn fẹ́ tún ṣe? Ẹ̀wọ̀n ẹgbẹ́ oró so ìsìn yìí, ṣé Déjì Of Àkúrẹ́ ò mọ̀ pé restructuring in tó ti bàjẹ́ kọjá restructuring ni. Gbogbo ẹ̀yin kábíyèsí, ẹ̀yin ládéládé, kí ló dé tó jẹ́ pé ojú ọ̀tọ̀ lẹ́yìn fi ń wo eléyìí? Irú tí Déjì of Àkúrẹ́ sọ yìí, à expect pé irú ó yẹ kí irú ẹ̀ tún jáde látẹnu irú wọn, pẹ̀lú adúrú tún ṣẹlẹ̀ tí wọ́n ń jí ọba gbé, tí wọ́n ń jí jòyè gbígbé, wọ́n ń jí ọba gbé, wọ́n ń jí jòyè torí pé wọ́n ti jí àwọn gbé. Àgbàdo kí wọ́n jí wọn gbé tí wọ́n, ṣùgbọ́n àwọn tí wọ́n ti jí gbé nú àwọn ọba tí wọ́n padà dé, àwọn ni wọ́n mọ̀ pé ẹni tí ń bẹ nílẹ̀ yìí kọjá restructuring. Kéèyàn kan tó máa sọ̀rọ̀ restructuring, àwọn tẹ́ ń sọ̀rọ̀ restructuring fún, wọ́n ní òsì tí ń jẹ́ restructuring, pé àwọn ọ̀fẹ́ nǹkan kan nípa restructuring, torí wọ́n mọ̀ pé restructuring yẹn kò pé àwọn, kò lè fẹ́ fún àwọn. Wọ́n mọ̀ pé kò lè fẹ́ fún àwọn, restructuring ò pé àwọn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.